Àsìkò gbogbo olùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Òrèǹtí àti bàbá àlùbáríkà Owóẹbídànù tí wọ́n kalẹ̀, tí wọ́n ń gbé, tí wọ́n ń milẹ̀ ẹ ní ìlú Ìgbòdú ní Ìkòròdú, ọ̀gá ìlú Kúmẹ́dẹ́. Bí àṣà bàbá bàbá sọ pé a Fọlọ́runṣọ́ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn president wa, ìwọ ṣáà dúró ní Aso Rock lọ́hùn ní Àbújá, kí Sanwó-Olú ìyẹn dèkó mú bẹ́ẹ̀, Akínolú ìwọ náà dọ̀bí Èkó mú, ọba Kòròdú ṣótóbi ìwọ náà rẹ di gáràjì ń dé Kòròdú, ṣùgbọ́n oríta Gbódú yìí, oríta Gbódú tá à ń sọ yìí.
Number one.
Number one, number one. Wọ́n tó bá bẹ́ àwọn kan á dáṣà àkọ́kọ́, tó bá bẹ́ ànábì abẹ ẹ̀ ń bá bẹ́ gan ogun nìkan nìkan á bẹ́ àbí.
Àfọwọ́gbálẹ̀
bọ́mọ aláìgbọràn wí. Ẹni tó bá ní òṣoògùn.
Ọmọ tíráyà ta ìjọsìn. Kó fi tábà. Kó wá mú èso ìrèpè kó gbọ̀n sára. Kó wá máa lọ sí patí. Tó bá débẹ̀ kó pé àlùbáríkà.
Kó mọ bó kó wá ṣàlàyé pé Kó wá ní bàbá báyìí ló ṣe ń ṣe mí.
ìwé John ló wádìí sí.
Àwọn lẹ́ni tí wọ́n lẹ́ni tí mọ́tò bá gbá kọ́ ló ń dúró mú nọ́mbà. Kí lẹ́dùn wá ṣàánú wa.
Èyí oge.
Sáá.
Èyí oge.
Sáá.
Ìwé kan wà lóko dàríkó ni. Ọlọ́run má jẹ́ kéèyàn fara kàn.
Àmín.
Àwọn kan ní mọ́dẹ̀sìnà. Tó bá ti fara kàn, gbogbo ibìkan mọ̀ jọra wọn ni.
Olúwa máa pòyì ni.
Yóò lọ́jọ́ 3 nù gbó.
Kábíyèsí Elédùà.
Ọlọ́mọdé àríjà ìwé o.
Àwọn ẹlẹ́sìn Àṣẹ.
Ọlọ́mọdé àríwé ìwé.
Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì á ní Ọlọ́run ń bẹ bíi tàtijọ́. Àwa la ọ̀sìn, àwa la àpé bíi tàtijọ́. Ewé tó wà náà ló ṣì wà, kò yí padà.
Kò yí padà o. Ṣùgbọ́n ká fi ṣe rere.
Ká fi ṣe rere.
Torí ọ̀la, torí àwọn ọmọ, torí bá lọ bá lọ, àbọ̀ á máa bọ̀. Babaláwo tí ń bá ń ba tẹni jẹ́, aṣọ rẹ̀ á pọ́n. Èyí tí ń tún téèyàn ṣe, aṣọ rẹ̀ á funfun nẹ́nẹ́. Bó ṣe jẹ́ nù.
Kéèyàn ṣáà máa rántí ọjọ́ kan.
Àti sùn.
Tí ò ní sẹ́nì kankan.
Mọ́ àfọlọ́hun.
Kábíyèsí.
Àfọlọ́hun.
Kábíyèsí.
Àfọlọ́hun tí ò ní kú. Láí láí làwa fi jẹ́ bàbá.
Láí. Kábíyèsí Elédùà.
Bàbá ìwé, bàbá Bàbá ìwé, bàbá ọlọ́mọ wẹ́wẹ́, bàbá ìdùnnú.
Bàbá àgbà. Bàbá fún àwọn àgbàlagbà gan. Torí wọ́n ní àgbà ò kọ́gbọ́n.
Àríyọ̀ àlùbáríkà tó digbó
Tó digbó dúnmú.
Sọ̀rọ̀.
Ẹ jẹ́ àfìyẹ́lẹ̀ fọjọ́ mi. Bàbá lè ní ẹ̀yin ará ilé ń ṣẹ̀ ń wà. A ní ká máa ṣàlàyé b'Elédùà ṣe rí, pàápàá bí ewé àtegbò ṣe rí ni. Ṣùgbọ́n bí táwa ń lọ gangan òjì, bí tá ń yà sí ló pọ̀ díẹ̀. Ọ̀rọ̀ àwọn olóṣèlú la fẹ́ mú banu lénìí. Torí pé wọ́n ló ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́. Bàbá, cashless, cashless, kò sówó kò sówó mà tún ti ń bọ̀. Báǹkì yẹn lè fowó pamọ́. Wọn ò tún fúnyàn lówó bó ṣe tún fúnyàn mọ́ o. Wọ́n tún ti dínkù 100,000 mélòó ló ń fúnyàn sí. Wọ́n tó bá fẹ́ gba mílíọ̀nù, tó fẹ́ gba thousand hundred ló máa fún ẹ. Wọ́n ti wá sọ wípé báàbá kì í ṣe pé wọ́n sọ pé báàbá ṣọ́ra, a máa padà sí ayé Emefiele nígbà yẹn tá à ń fowó ra owó. Bàbá ẹ̀yin dẹ̀ lẹ sọ pé president wa Bọ́lá Ahmed Tinubu fọlọ́run ṣọ́ wípé ìgbà ẹ̀ báyìí báyìí ló ṣe máa rí, ṣùgbọ́n ṣáà tún ní padà sóko ibi tá a rò pé Elédùà ti jẹ́ ká rí kọjá. Ṣé rògbòdìyàn tó ṣẹlẹ̀ ń gbà yẹn, bàbá, àwọn kan sọ ọmọ nù, àwọn kan sọ ọkọ nù. Rabaraba ẹ ò tí kúrò lára àwọn kan délé, ṣé ní tọ́kù ẹ kú, ṣé rabaraba kúrò lára ẹni? Ìsìn àmà tí ń lọ síbẹ̀, àtútù wà ní December táwọn èèyàn máa fẹ́ ra nǹkan, àwọn èèyàn á fẹ́ lọlé ọdún, àwọn èèyàn á fẹ́ yọjú sárúgbó, àwọn èèyàn á fẹ́ ra nǹkan fọ́mọ, àwọn èèyàn á fẹ́ fún aláìní. Ṣé ibi tá a fẹ́ fowó rọ owó làwọn èèyàn ti máa ṣe? Bàbá ọlágbà kì í wà lọ́jà kò rí ọmọ tuntun wọ́. Ṣé básìkò Bọ́lá Ahmed Tinubu ṣe máa tún rí rèé?
Ó ṣe é Yèyé Oge. Sórí ìjọ tí mo ti ń sọ àsọtẹ́lẹ̀, èyí tí ó wàhálà mi láyé ní ti Yar'Adua. Ah! Kó tó di pé Yar'Adua síìkì títí tó fi ṣe Àwọn oníwèé ìròyìn ni o, àwọn onítẹlifíṣàn ni o, wọn ò yọ mí lẹ́nu. Wọ́n ní, "Ah, bàbá, bá a sì ṣe sọ, ó sì ń rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí, yóò dà, ẹ jẹ́ á ṣe sùúrù. Tá a bá ní ìyà ò jẹ àwọn èèyàn, irọ́ mo pa. Tá a bá lébi ò pa àwọn èèyàn, gbogbo wa là ń rí, àfẹni tí ò bá lójú." Ọmọbìnrin ọwọ́sọ tí ò balẹ̀, ẹ wá débi òde, kálukú jókòó, ẹ wá ní ṣé ẹ rí i? Ṣé bí gbogbo ẹni tó lòde ló lójú? Kò sẹ́ni tí ò rí i. Ṣé wá rí n tó ṣẹlẹ̀ ń ta báyìí, gbogbo ayé lórí ìjọba yẹn. Bọ́n ṣe ń bá a lọ yìí, bọ́n ṣe ń bá a lọ yìí, Ahmed ọmọ Tinubu, àdúrà wa ní ètò kọ́mọ̀ jẹ́ ká bọ́hùn. Àdúrà wa ní ètò, àìsàdúrà tó baálé ilé kò ní fẹ́ kí ilé ó bàjẹ́. Ó ń gbìyànjú, ṣùgbọ́n nǹkan ti àwọn tó ń bẹ lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ, àwọn ìṣẹ̀ǹgbèkà ló pọ̀. Sórí téèyàn ọba ríjọba ṣe láti bí àwọn tó ń bá ṣèjọba ni. Ṣùgbọ́n gbogbo àwọn eléyìí yìí, àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà ni.
Àwọn bámúbámú ni mo
yóò kò gbọ́ mọ̀ràn wa, kò gbọ́ ìmọ̀ràn wa. Ńgbà tó bá yẹ kó gbọ́ mọ̀ràn wa, bá nǹkan la sọ. Àmọ́ láwọn tó bá wà níbi iná, kó fi síbi iná. Àwọn tó bá mọ̀ ń pa ọ̀nà, kó fi síbi ọ̀nà. Àwọn tó wà níbi kásẹ̀ rí fọ́pò kan kárí tó ṣe, kásẹ̀ rọ́nà kárọ́nà tó ṣe. Ahmed ọmọ Tinubu, wàá wò wá, wàá sì gbọ́. Má jẹ́ kó wó wọ́n, má jẹ́ kó wó wọ́n. Ẹ kówó síta. Igbákejì rẹ̀
Shettima.
Wọ́n wá lọ́mọ Maiduguri lòun. Ọlọ́run jẹ́ kọkùnrin náà ní àlùbáríkà. Mo bẹ̀ Ọlọ́run fún Shettima, yóò ṣoríire láyé. Ó wá ní táwọn bá wọ gbé ọkọ̀ dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, táwọn bá wá ń lọ sí Maiduguri, olójúkójú ni wọ́n fi ń wọ àwọn nílùú àwọn. Ó lójú ẹni tí ó wà nípò tí ó mọ̀ ojú tí ó máa ronú nǹkan.
tó máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Èmi wá rí i pé gbákejì rẹ̀ yẹn, ó ní àníyàn tó dáa, ó sì mọ̀ pé nǹkan ń ṣe.
Pé nǹkan ń ṣẹlẹ̀ yìí.
Òun náà mọ̀.
Ilẹ̀ yìí nǹkan ṣe é.
Nàìjíríà nǹkan ṣe. Ó ní táwọn bá wà nú ọkọ̀, táwọn bá ṣe ojúkójú ni wọ́n fi ń wọ àwọn ní Maiduguri.
Àwọn kan tún ti dé.
Àwọn kan gbádùn, àwọn ń jìyà.
Jìyà.
Ẹ wo orú ọkọ̀ táwọn yìí ń gbé wá, ẹ wo orú ó wá ló jẹ́ nǹkan tí ń tí òun gan lójú. Shettima sọ bẹ́ẹ̀, mo gbọ́. Ní tí ì bá gbọ́, ìní sọ. Ní tí ì bá rí, ìní wí. Ahmed ọmọ Tinubu, gbogbo ẹ fẹ́ rọkọ̀, ẹ fẹ́ ṣe kínní, ìdójútì tiwa ni, ìdójútì Yorùbá ni, ìdójútì ọmọ Nàìjíríà ni. Má dójútì Yorùbá. Gbìyànjú, gbìyànjú, àbí àtowó àtijọ́, àtowó àtijọ́, ẹ ná owó. Ṣe bá a mọ̀ pé torí tiẹ̀ wọ́n fi kówó pamọ́ tẹ́lẹ̀?
Ó dẹ̀ ti wá wọlé báyìí.
Ó dẹ̀ ti wọlé, tẹ̀wó sí i. Èwo là ń yáwó? Ṣe bí pépà ni, kẹ́míkà ni. Ẹ wówó, ẹ ṣe kẹ́míkà, ẹ tẹ owó, ẹ tẹ owó kówó pọ̀.
Bàbá, mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan. Ṣé bówó yìí wọ́n ń tẹ̀ ni? Kí nìdí tán fi wá lọ ń yá owó? Torí kò tiẹ̀ yé mi. Because èmi rò pé tó bá rò pa nídìí owó nílẹ̀ yìí, ó yẹ kán ló yẹ ẹ̀tẹ́ jáde, jẹ́ káwọn èèyàn rí ibi náwó. Ṣé ó dàpọ̀ láṣẹ kan tó ń control owó?
Irọ́ sórí ọmọ tí ń jẹ́ owó ni àlìmọ́ lùsáínú. Sórí owó ẹ̀ṣọ́ ni. Ọlọ́run pọ́n owó lé ni. Ọlọ́run ló pọ́n owó lé. Tí wọ́n bá ń tẹ̀ báwọn, àtolówó àti tálíkà, àní dẹ́nì kankan màmá àdọ́gba. So gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi, àṣẹ Ọlọ́run ni. Ọ̀dà wọ́n ní ntọ́lọ́mbá lábò ńlá ń bò.
Irun orí pọ̀ ju ti kinní kan lọ. Kí ni oní mo wí?
Wọ́n ní irun orí pọ̀ ju ti ní kinní kan.
Irun orí pọ̀ ju irun kinní kan lọ.
Ok, ẹ̀yin ará ilé, yẹ kó ti yé yín orí ètò làwọn.
Orí ètò.
Ẹ̀ kéèyàn kẹ́yìn lọ wo orí ẹ̀kọ́, lọ wo orun tá à ń sọ.
Ọmọ ọmọ yìí náà sọ ọwọ́ lọ sọ, ṣùgbọ́n àṣírí bíbò àtọ̀dọ̀ Ọlọ́run lówó. Ọlọ́run pọ́n owó lé ní.
Lé.
Tí ẹ bá ṣe àwọn olówó mi ń tẹ̀wó, ẹni tí ó bá lówó, Ọlọ́run ní kó ya òun, àṣẹ Ọlọ́run ni.
Ẹni tó bá lówó.
Ẹni tó bá lówó tó pọ̀ yóò ya òun, yóò yọ dájú.
Ṣùgbọ́n ẹni tó bá ti
Ẹni tí ó bá wá ní owó, Àwa làwọ̀ ntí ọmọ rí kò ní tó.
àwa làwọ́. Tó.
Ó rí ẹlòmíì, ọkùnrin rí, yóò fẹ́ yàwó bú. Ó rí obìnrin míì, obìnrin rí, Ọkọ tó jẹ́ pé tó bá lọ bí mọ́ kínní, á lọ bí àsàlátù, á lọ bí kínní, á gbé ráìsì, á wá dúró ní ẹ̀gbẹ́ mọ́sálásí, á sáré jẹun tí wọ́n gbé fún, kò ní gbé wálé fọ́mọ.
yóò fọkọ bú.
Ìyàwó dẹ̀ wọ́n sùn lọ, yóò sọ̀tún, yóò ṣòṣì, yóò ṣe ọbẹ̀ ẹlẹ́dẹ̀. Tó bá dẹ̀ dé, yóò wá máa jẹ. Òun ló pọ̀ láyé, òun ló pọ̀ láyé. Ahmed ọmọ Tinubu, ńgbọ̀ bá yẹ padà gbọ̀rọ̀ mi gbọ́, ṣùgbọ́n àwọn èèyàn lérò bí mò ń fọ̀rọ̀ yẹn kí ẹ́ Ahmed lẹ́yìn ni.
Àwọn kan Tiẹ̀ wòye lówó kan tá tí
Ó ti ẹ̀ kò gbé owó fún wàláì ta ìbéèrè ní o, kò lóhùn ò fún mi o, torí mi ò ń parọ́.
Ṣùgbọ́n tó bá gbé wá nǹkan.
Ah, irọ́, wọ́n ṣe kọ́kọ́ gbé fáwọn òpó náà. Èmi fi gbogbo ẹnu sọ, wọ́n gbé fáwọn ọmọ òrukàn, wọ́n fáwọn aláìní, wọ́n ṣe títì. Ọlọ́run ń fún èmi, Ọlọ́run ń fún èmi, kò dúró. Ọlọ́run ń fún èmi, tí wọ́n bẹ gbé fẹ́mi, àwọn ọmọ òrukàn wọ́n gbà, àwọn opó gbà, àwọn èèyàn gbà.
Ṣùgbọ́n káwọn ṣe lápò.
Kí wọ́n máa ṣe é fúnra ara wọn, kí wọ́n ṣe ṣe é fúnra ara wọn. Ṣe rí ìjọba yìí, Nàìjíríà ń jẹ ìyà, ó gbóná dépò pọ́ fẹ́ fàyà. Ṣùgbọ́n nínú gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe òun, òun náà ló kúnjú tí mo rí. Wàláì tàláì làṣẹ, ó sì mọ̀ ọ́n ṣe. Ṣé bá a rí tèkó tó ṣe rí, ó mọ̀ ọ́n ṣe. Àwa mọ̀ tí ń ṣẹlẹ̀ níbi wọ́n wà yẹn, ṣe ń gbọ́ bá yẹ padà gbọ́. Àwọn èèyàn lérò bí mò ń kí n lẹ́yìn ni o, wọ́n lérò bí mò ń fi ń gbèjẹ ni o, ṣùgbọ́n lọ́hùn rí mi. Aṣọ Rock yẹn nǹkan abàmì kan bẹ́ẹ̀
Àti ẹ̀sìn là máa sọ̀rọ̀ ń pa ìyẹn díjọ́ mi
Ó tún dijọ́ mi, àá wà sọ máa Túṣu díṣẹ́ kọ̀ọ̀sàlẹ̀ kòkò, bí nǹkan ṣe máa ń gbari, bí nǹkan ṣe máa ń gbari.
sọ. Kódà tó bá ti láníyàn kan báyìí, wọ́n bá ilé débẹ̀, àníyàn wọn ti gbà.
Wọ́n máa ṣéǹjì ni.
Kábíyèsí.
Wọ́n máa gbàgbé ní ọ̀tọ̀ ni tí wọ́n máa wí, ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ.
Bóyá nǹkan kan máa ń sọ pé wá ń gbé èyí tó gbé bọ̀ yẹn gbélẹ̀.
Gbé kalẹ̀.
Bóyá gbélé yìí, òun ni ó máa lọ ṣe. Àbí bàbá tó kò tiẹ̀ yé.
Yàrá àdúrà tó fẹ́ ṣe dáadáa.
Wọ́n rí pé kò yẹn ẹ̀yìn ò létí. Wọ́n gé etí ẹ̀ lọ, kò gbá nǹkan kan. Wọ́n ya mú kúrò lọ́nà.
Wọ́n mú kú ń bẹ̀ ni o.
Kábíyèsí.
Torí pé epo ló kọ́kọ́ mú wálẹ̀.
Wọ́n rí pé léyìí
Ọ̀dà wọn sọ pé epo, epo, nítorí pé wọ́n ń gbé epo lòkèèrè ńlẹ̀ epo fi wọ́n. Epo ń jáde, àwọn èèyàn sọ pé epo ń jáde láti ilẹ̀ nìkíní àti ilẹ̀ Bẹ̀nẹ̀. Wọ́n lépo Nàìjíríà ń jáde, à ń gbọ́ ni o.
Àwa táwa wà Nàìjíríà.
Àrépo, torí àwọn fàyàwọ́, wọ́n ń rí fàyàwọ́ ẹ̀ ṣe, onífàyàwọ́ ń ṣe fàyàwọ́. Ẹ bá ní ráìsì ò wọlé láti Kútọ́nù, a ní sí bọ́dà, kò sí bọ́dà, ráìsì ń wọlé láti Kútọ́nù pé gbogbo ọ̀nà tẹ́ bá dé wájú kínní. Èmi máa ń tọ́ ọ, àní káwọn náà máa rìn bẹ́ẹ̀ mi ṣe máa ń rìn. Ṣé bí mo rìn Ṣàgámù sí Kòròdú ní nǹkan kan ṣe bẹ́ẹ̀, mo ní kó gbé mi lọ bẹ̀. Níjó ní mo tún lọ Bàdágìrì, mo wá dé oko fọ́, mo dúró.
Oko Afọ́.
Oko Afọ́, mo dúró. Ńgbà mo dúró, àwọn mọ́tò jágajàga báyìí, wọ́n wá so wọ́n mọ́ra wọn. Mo wá nírú àwọn ọkọ̀ wo nu, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n ní wọ́n fi ń kó ráìsì wọlé lóru láti kú ní láti Kútọ́nù. Mo ṣe bí wọn ò sí bọ́dà. Wọ́n ní bàbá ẹ̀ máa wò ó tí. Ǹjọ́ wọlé ń wọlé, irọ́ ni gbogbo ẹ̀.
Ọlọ́run ló mèèyàn.
Ẹ̀ kí wọ́n kúkú wá sí
Wọ́n kú ṣìkà kú mọ̀ kó ń wọlé lójú méjèèjì.
Ń wọlé, kọ́ mọ̀ jí wọlé mọ́.
Kó wọlé gangan.
Wọ́n fọ́ ṣe fọ́pó, wọ́n ṣe gbogbo ẹ̀. Kí là ń fara ní àwa là ń fara nira wa. Ó dijọ́ mẹ́jọ yìí yóò Ahmed ọmọ Tinubu, wọ́n jà yí òun padà o, à ń sì bẹ lọ́n
Kọ́rọ̀ wa má dọ̀rọ̀ nìjẹ́.
Irọ́, kọ́ mọ́ di o, kọ́ mọ́ di o.
Rántí ti nìjẹ́njọ́ ní wọ́n ti ń gbádùn bẹ́ẹ̀ o. Wọ́n bá ti fẹ́ bọ́ra wọn lọ́wọ́ báyìí báyìí, wọ́n ti fún sọ́jà, òun sì lágbára iṣẹ́. Ọ̀bọ yẹn rí kúkúkú ó ga báyìí, wọ́n bá ti sọ wọ́n sí báyìí, ó náà dá padà. Wọ́n ń gbádùn bẹ́ẹ̀ nísìnyí yẹ. Gbogbo nǹkan àdúgbò wọn, wọn tà síta mọ́. Gbogbo nǹkan gáàsì wọn, wọn tà sókèrè mọ́. Gbogbo nǹkan wọn, wọn tà sókèrè mọ́. Wọ́n wá ń gbádùn wọlọ́hún.
Ọ̀pọ̀ tó bá wà lù wọn nìkan ló máa bá wọn gbádùn.
Ọ̀pọ̀ tó bá wà lù wọn lọ́ bá wọn gbádùn. Wọn gbà kí nǹkan jáde nílùú wọn mọ́. Káwa náà kúkú ṣe kí nǹkan kan mọ́ jáde mọ́, ká mọ́ gbádùn ká mọ́ gbádùn epo wa, kán mọ́ gbé jáde mọ́, ní ìrẹsì wa kán mọ́ gbé jáde mọ́, iṣu wa kán mọ́ gbé
Èyí tó bá wà níbẹ̀ ká máa manage ẹ̀. Ṣé mọ̀ pé iṣu, ṣé mọ̀ pé wọ́n ní ìrẹsì kan, wọ́n ní kan Nàìjíríà, ìkan òkè òkun. Èmi fúnra mi, wọ́n bá ní Nàìjíríà lélẹ̀, wọ́n lókè òkun lélẹ̀. Mo bá ló da Nàìjíríà ní ẹ̀ta fún mi. Bàbá ṣe ló dà woro tí ò fò. Ẹni tó lóun ṣe tòkè òkun, wọn ní foreign rice, ó ṣe ló dàbí ògbó báyìí ni. Àwọn ọmọ kí làwa máa ra tiwa fún?
Tiwa yìí
₦300 rẹ̀ ló yàtọ̀ àbí 200 lọ́nà ló fi yàtọ̀.
Tiwa yìí gan-an ó ṣe bí ní Tí ò kíni òkúta wò lọ́fẹ́ máa ṣe kékeré bá dàlú ní gbogbo ayé.
Tí ò sókùúta nínú ẹ̀.
Àdàlú láyé. Ìyá ẹlẹ́wà tó bá bòkúta ń bẹ̀ ò gbọ́dọ̀ bú. Ṣé bó ti ládàlú ló ń tà? Nǹkan Nàìjíríà tó bá bòkúta ń bẹ̀ ká fara mọ́. Ṣebí tiwantiwa ni láyé John táwa ń jágbàdo lóko, tá à ń ṣe gbogbo ẹ̀, ṣé bá ń jẹ gbogbo ẹ̀ náà ní àtòkúta àti gbogbo ẹ̀. Ẹ̀mí tó bá jẹjẹkújẹ náà gẹ́lẹ́mí rẹ̀ gún láyé. Gbogbo ṣe bí jẹkújẹ tá à ń jẹ nǹkan tó dùn yìí náà ní jẹ́ àtìtì kù. Ẹ̀yin ẹ máa mu omi ọsàn tí ó gbó, ẹ máa ṣe gbogbo ẹ̀ rí kórókóró léegun ọmọ lé ewé ìràwé báyìí, ewé ìràwé báyìí àwọ̀ gbadànù lóko wájọ́ láfi bomi mu tó ń gbẹ máa ń gbẹ wá. Ibà ẹ mú wa. Ọlọ́run lọ́mọ tọ́lọ́run fi rẹ sínú omi yẹn lóko. A bá ti gba sọ́tún gba sósì àgbè mu ni a bá gba sọ́tún. Ṣùgbọ́n kí Nàìjíríà yìí kò dáa. Ahmed ọmọ Tinubu, kọ́lọ́n bá a ṣe, kọ́lọ́n bá a tó, kọ́lọ́n bá a ṣèjọba yìí, kọ́lọ́n fi láyà balẹ̀, kọ́lọ́n pọ́n Yorùbá lé. Gbogbo ń tá a sọ, èèyàn ò ní sọ àsọtẹ́lẹ̀ ọmọ bẹ̀ lọ́hùn. Àwa ṣebí níṣe mo sọ fún Ọlọ́run pé pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, nínú ọdún iléyà yẹn, Ọlọ́run mọ́ lókù ló ń sọ̀rọ̀. Ọdún iléyà yẹn, gbogbo ohun tí wọ́n ń kópa mọ́kà nílò kópa lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọlọ́run yìí sì kópa lórí ọ̀rọ̀ àwọn olólùfẹ́ mi, yìí sì kópa lórí ọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa. Tó bá tún dọdún tó tẹ̀lé, pẹ̀lú ògùn Ọlọ́run, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí àtòjọ papọ̀ lọ láṣẹ Ọlọ́run. Ọlọ́run dákun jó rí bẹ́ẹ̀, dákun tún Nàìjíríà tó, mọ́ dà wá rú. Gbogbo ẹni ara ni lórí ọmọ, Ọlọ́run gbomi ìtùnú fún wọn. Ẹni ara ni lónà Nàìjíríà, wọn wá ní wọ́n ń sá, kò lè sí dókítà mọ́. Ẹni tí ó lọ ọsibítù sórówó tí ó fi rògùn, sórówó tí ó fi rògùn. Ọmọ ń pa ẹlòmíín ní Nàìjíríà. Àwọn obìnrin, àwọn ọlọ́pàá tí wọ́n ti pa nílẹ̀ Yíbò, àwọn ìyàwó wọn wà nínú opó, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, ẹ̀wọ̀n lọ ń rọkọ̀. Ọlọ́run ó dájọ́ sórí téèyàn bá sẹ́yìn, ìwọ má lọ pọ̀ ọlọ́pàá. Téèyàn bá ṣe ọ́, má lọ pe lọ́ọ̀yà, má lọ pe sọ́jà. Ìwọ ní ìwọ nu Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń ṣèjọba yìí, tẹ́ ẹ bá ṣe é dáa, ẹ̀yin nu Ọlọ́run. Tẹ́ bá sì kù díẹ̀ káàtó, tẹ́ mọ̀ pé ń fara ni wá, ẹ̀yin ń dá gbádùn, ẹ̀yin nu Ọlọ́run. Wàláhùlà wàlà kùwátá ilà bìlà àlè àṣẹ.
Òun náà ni ẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà Wẹ̀bìdànù ní Ìgbódú ní Ìkòròdú. Kélédùwà má fara ni wá, káwa fúnra ra wa ká má fara nira. Olówó kan ládùúgbò tó ní káwọn tó kù kan fò kan níṣó, ìwọ nu Ọlọ́run nu bí àṣà bàbá. Ẹ wò, ẹ bọ́ síbi kẹjá gbọ́ ìtọ́jú òdodo ọ̀rọ̀ ni pé ẹ wá wọ ẹbí dànù, ẹ wá wọ ẹbí dànù, ẹ wá wọ ẹbí dànù, torí pé 2024, wọ́n ní oríire ò fẹ́ kéèyàn ṣe òun tipátìkúùkù lèèyàn fi ń gòkè àgbà, lèèyàn fi ń ṣoríire. Àwọn tó ń ṣèṣèlú náà, àwọn náà sùn wọn gbọ́wọ́ lẹ́rán, torí wọn gbọ́wọ́ lẹ́rán lọ ṣe ń ṣe tẹ̀ rò pé wọ́n mú jẹ. Ìwọ náà wá yìn sọ́rọ̀ ayé ara ẹ̀. Ìyá wa bọ́mọ ẹ̀rìn, bàbá wa bọ́mọ ẹ̀rìn, ọmọ fúnra rẹ̀ wọ́n kan jáde má dálé òbí ẹ̀ wá kàn sí bàbá àlùbáríkà Wẹ̀bìdànù ní Ìgbódú. Bíkíbi tí ẹ̀yin bá ti mọ ẹ̀mí sọ̀pẹ́ dé Ìkòròdú Garage, àwọn mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú junction, ẹ bèrè bàbá àlùbáríkà Wẹ̀bìdànù, tàbí kẹ́ ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08023829492, 08023829492. Ìjọba, ẹ̀jọ̀, ẹ má jẹ́ kí cashless kó wà o. Ire o.
Ṣe sí owó tó rédíò owó ti àti Owutu TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM. God